Oorun ni àwọn méjèèjì wà tí Ìdòwú fi wọlé. Ohùn Ìdòwú tí ó ń kí wọn ni ó jí àwọn méjèèjì. Bí Agboola ti lajú rí Ìdòwú, ó ní, "Háà! Ìdòwú ìwọ ni? Ìdòwú ẹrú ìbejì, ẹ̀kẹta ọmọ." Ìdòwú ní, "Bàbá, àní èmi kì í ṣe ẹrú ìbejì ní tèmi, ọkọ ìbejì ni mí." Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tí ó ń bá Agboola ṣiṣẹ́ ní ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìjọba tí ó ti ń kọ́ yàrá ìkàwé bíi mẹ́rin ní Ìdòwú. Bí Ṣẹ̀gí ti bu ẹmu ife kan fún Ìdòwú ni ó kọjá sí ọ̀dọ̀ bàbá àgbà, tí ó sì fi ọkọ rẹ̀ àti àlejò rẹ̀ sílẹ̀ kí wọ́n ráyè sọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n fẹ́ sọ. Lẹ́yìn bíi 40 ìṣẹ́jú ni Agboola sin Ìdòwú jáde tí oníyẹn sì dágbére fún Ṣẹ̀gí àti bàbá àgbà. Bí Agboola ti sin Ìdòwú dé ẹ̀gbẹ́ ìsọ̀ ìyá Àdùkẹ́ ni ó fẹ́ẹ́ padà. Wọ́n dúró, wọ́n sì parí ọ̀rọ̀ wọn. Agboola ní òun kò fẹ́ yọjú sí ìsọ̀ ìyá Àdùkẹ́ nítorí pé ìyàwó òun ti rú ẹbọ èyí láti ọ̀sán. Ohun tí ó ń sọ kò yé Ìdòwú. Ìdòwú ní ẹbọ bíi ti báwo? Agboola ní kí ó máa lọ, kí ó má ṣe ìyọnu. Ojú tí Agboola yí padà, pẹ́kí ló pàdé Kílàńkó. Kílàńkó kí tán ni ó bá tún ní, "Ẹ sì kú ewu ti ìyàwó yín náà. Mo rí wọn lọ́sàn-án tí wọ́n ń pọnmọ tí wọ́n ń kọrin lọ bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò dáhùn nígbà tí mo kí wọn. Àgàn obìnrin ò kúkú sí ní títì mọ́ láyé òde òní. Bí obìnrin ò bá pọnmọ, yóò pọn báàgì. Èyí tí ò sì pọn báàgì yóò pọnmọ ewúrẹ́ bíi ti ìyàwó yín lónìí. Ọlọ́run yóò ṣáà gba aájò, wọn ò ní í pọn ewúrẹ́ lásán, wọn ó kúkú pọnmọ nílé yín. Ó dàbọ̀." Bí ó ti sọ̀rọ̀ rẹ̀ tán ni ó símọ́ tí ó ń bá tirẹ̀ lọ. Agboola dúró, ó ń wo ìpàkọ́ rẹ̀ lọ. Kò mọ èsì tí ó lè fún un. Lóòótọ́ oníkòtòkòtò kan ní Kílàńkó, ṣùgbọ́n ọgbọ́n díẹ̀díẹ̀ ṣì wà nínú ọ̀rọ̀ tí ó sọ sílẹ̀. Ó ha lè jẹ́ pé òótọ́ ni ìyàwó òun pọn ewúrẹ́ láàárín ìlú bí? Agboola gba ilé lọ. Bí ó ti súnmọ́ ilé ni ó ń pe Ṣẹ̀gí ní àpètọ̀nà.